Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo fẹ́ bẹ̀ ẹ̀yin gbogbo èèyàn, ẹ̀yin èèyàn wa táwa ń bí, mo fẹ́ rọ̀ yín pé ẹ jẹ́ ká jọ ṣe kúrò aláwọ̀ ẹyọ kọ̀ọ̀kan ní jẹ́ẹ́jẹ́ fún bàbá wa oníwàásí àgbáyé tí àwọn náà máa ń bá wa ṣe gbé lọ́dọọdún tí wọ́n papòdà èyí tá a ṣe kẹ́yìn bíbá yìí, bàbá wa Sheikh Muideen Bello oníwàásí àgbáyé, àwọn náà bá wa ṣe. Ṣùgbọ́n nípa agbára Ọlọ́run wọn ò sí lára mọ́ báyìí. Gbogbo wa náà la máa ṣe kí ni, la máa lọ́jọ́ kan. Gbogbo wa náà la máa lọ́jọ́ kan. Ọlọ́run ò dárí ikú, kò dárí ikú jẹ nìkankan. À ń kí iṣu bọ́lẹ̀ o, òun jáde fún wa. À ń kàgbàdo bọ́lẹ̀ o, òun jáde fún wa. Akẹwà wọnú lẹ̀ o, ẹ̀wà wù jáde fún wa. Gbogbo ohun tá a bá gbìn ló wù jáde fún wa. Ẹ̀dá tó ń jẹ iṣu jẹ wá o, ẹ̀ ó ṣe aláwọ̀. Akọ́mọ ẹ̀dá wọlé kò ní wù jáde ó ṣe. Bàbá kọ́mọ ẹ̀dá bọ̀lẹ̀ o, kò ní wù jáde ó ṣe. Ìwà rere ló yẹ ká wò ó ẹ̀yin jọ̀wọ́. Torí ìwà tẹ̀sìn ni ó kú wá kú ó làláyà. A'udhu billahi minash shaitani rajim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakul lahu kufuwan ahad. Ọlọ́run kó bá wa ṣe àforíjì fún wọn. Iná àtọ́yìn náà kọ̀ọ̀kan fún gbogbo àwa tá a kù lórí ilẹ̀. Ìdùnnú ayé, ìdùnnú wájú, ìdùnnú ẹ̀yìn, kọ́lọ́ máa ṣàyànjẹ fún wa, kó jẹ́ kí gbogbo wa ká gùn lẹ́mìí. Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́lá ọlọ́lá táwa bíbá ìpè Ramadan Kareem, Allahu Akbar. Gbogbo wa la máa ṣe ọ̀pọ̀ ọdún láyé. Mo ti mọ̀ pé lọ́la náà bí gbogbo ohun tí mo fẹ́ níre wọ́n rí. Mo ní mo ti mọ̀ pé lọ́la náà bí gbogbo ohun tí mo fẹ́ níre wọ́n rí. Kì má mọ̀ sí kèmí máa mọ̀ yá mi. Kẹ́yìn má mọ̀ sí kẹ́yìn máa mọ̀ yá mi. Ayé mi yóò máa dùn bí oyin ní. Ayé mi máa korò bí wọ́n. Kí n tó máa tẹ̀síwájú, àti pé àwọn olórin Islam wa tó wà bí wọ́n ti bá wa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má wàá bínú pa nǹkan yín lójú, àlè dá bàbá jókòó báyìí ká máa ṣe gbogbo nǹkan báyìí lọ. Tí kì í bá jẹ́ àwọn bàbá wa tí wọ́n ti understand wa dáadáa, wọ́n á ti máa bínú. Mo fi orúkọ gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ bàbá, ẹ má bínú o. Àti ẹ̀yin àfáà mi tó kù, ẹ má bínú ẹ jọ̀ọ́ o. Báyìí máa ń tò mọ́ra wọn kó lè jọra wọn rẹ o. Mo kí gbogbo àwọn Fuji artist tó jẹ́ colleague mi níbi, either senior colleague or junior colleague or contemporary, gbogbo yín pátápátá mo kí yín. Mo dẹ̀ kí ọ̀gá mi Adáalẹ́gbẹ́ tí Pọ́ǹpì Concept, mo kí yín o. Mo dẹ̀ kí ìyá wa náà, Àlàkẹ́ Bàtólà, ìyá aláya lójókòó yẹn. Ọlọ́run ajẹ́, Ọlọ́run bá mi lọ́rẹ̀ mi yín o, àtúbà mi lọ́rẹ̀ mi bàbá wa náà. Mo kí Ajagungbadé Mustapha Segu, chairman gbogbo Lagos State NURTW. Mo kí Ọlá Ṣéwà Adams, mi ní ká gbogbo èèyàn tó ń bí. Mo kí màmá mi, mo kí màmá mi Alájà Rukaya Àdùkẹ́ Mojíráyọ̀. Mo kí bàbá mi Alhaji Sakaria Kamorudeen. Ẹ kú jókòó, ẹ kú tọ́jú wa, ẹ kú àdúró tì mí. Ọlọ́run ò ní pa yín fún mi báyìí. Àdùgbò alápò méjì, mo kí Nice, mo kí Fẹ́mi Olúwafẹ́mi, Abdullateef, Alhaji Lateef, Sheikh Abdullateef Adédáyọ̀ Salami. Mo kí small doctor, mo kí gbogbo Fuji musicians tó wà mí látọ̀rí Alhaji Stijaba Alabi, Alhaji Tọpẹ́ Nọ́tíkà, Alhaji Samuel Nda, Alhaji Mọ́bí Sabaika àti ọmọ líle Alhaji Musa Talent àti gbogbo musicians tó kù mí ní ìyẹn nìkan kan lẹ́ o. Alhaji Abdullateef Akànbí Àríkàwé, mo kí ẹ̀yin náà o. Mo kí Ó ti ń wo mi láti inú gò ìkọ́lé jazakallahu khairan ilal amami inshallah. Maka Alhaji Ibrahim, mo kí yín o. Bàábẹ́jì kóòdẹ̀, mo kí yín o. Mo kí gbogbo àwọn ọlọ́lá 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 ń bí. Alhaji wa Abdulsaid Kakawa, ìjọba gbogbo, ìjọba gbogbo, mo kí yín o. Roko, mo kí Alhaji Taofik Ọdẹ, mo kí yẹ o. Alhaji wa Bilal Taofik Bread, mo kí yín o. Mo dẹ̀ tún kí Alhaji wa Ṣàìnàmúdà Ọ̀dẹ́túndé, mo kí yín. Alhaji Taofik Àdìsá Àjàdíláwà, aláṣẹ Láwà Hotel and Suites, mo kí yín sá o. Mo dẹ̀ kí Sátìrà Mọ́nì Àjàdí Olófújà àtòríṣe ìyẹn, mo kí yín o. Mo dẹ̀ kí Alhaji wa ọlá ọláńlá ọláńlá ọlá Ṣéwù Adams, mo kí yín o. Mo dẹ̀ tún kí Alhaji wa Saheed Abọ̀gbé. Èèyàn pọ̀ ń bí rẹpẹtẹ, ìlè máa sọ́tán sọ́tán sọ́tán. Ọlá Masi chairman gbogbo ẹgbẹ́ ajé, mo fi tiyín náà, mo fi kí gbogbo ẹgbẹ́ ajé pátápátá. Mo dẹ̀ kí Alhaji wa Akeem, mo kí ibà mi sutura, mo kí yín o. Ojú òní tí yín o, ẹ̀ní wálẹ̀ o. Ọ̀nàdìbò Wàsíù Akíṣemọ́rìn, mo kí yín o. Ọmọ Akíṣemọ́rìn ẹ̀kọ́ pàtàkì, mo kẹ́yìn náà o. Olùmọ̀ẹ́ sábà yìí nílé lóko ọ̀gá ló ń wí. Kó má ṣe wálẹ̀ bàbá àdìyà ọ̀gá náà sọ. Kí tó wá máa tẹ̀síwájú ní ìníṣàláì kí ọmọ mi, àbúrò mi, Alájà Kifayat Àjọkẹ́ Singa. Àwọn dàgbọ́n dìde máa bọ̀ kó tó di pé máa tẹ̀síwájú. Mo mọ̀ pé mo máa sí ẹ pẹ̀lú mímọ́. Mo mọ̀ pé mo máa sí ẹ pẹ̀lú mímọ́. Lẹ́sìn ni wà ní í ṣe iṣẹ́ ọwọ́ òní àmọ́ lọ́rọ̀ ń tó pọ̀ tó tó mọ́. Mo mọ̀ pé mo máa sí ẹ pẹ̀lú mímọ́. Mo mọ̀ pé mo máa sí ẹ pẹ̀lú mímọ́. Lẹ́sìn ni wà ní í ṣe iṣẹ́ ọwọ́ òní àmọ́ lọ́rọ̀ ń tó pọ̀ tó bá mọ́ lọ́lọ́run sàtìmú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi lọ́la sí ọba tó mọ́.
Àmọ̀mọ̀ mọ́ máa sí ẹ pẹ̀lú mímọ́. Mo mọ̀ pé mọ́ wọ́n sí ẹ pẹ̀lú mímọ́. Lẹ́sìn ni wà ní í ṣe iṣẹ́ ọwọ́ mi àmọ́ tòrò ń fẹ́ òun tó mọ́. Àlàó wá ìdúpà pín ọlá. Àlàó wá ìdúpà pín ọlá. Ní mímọ́ kọ́mọ lédè fà ikú ṣọlá. Táwọn mú mi ní kí ládèké ọ̀la. Mo kí kálẹ̀ gbogbo wa pátápátá, ànákùnmù lọ́wọ́ ẹ̀yìn àbá wa. Àlàó Àlàó mọ́ aláìka bàbá Ṣàdíyà, bàbá Mubaraku mi. Olórí tiwa yéyéyéyéyé lójú ẹlẹ́yìn ẹ̀ta wá láṣẹ. Máa dìbò ní ìrẹ̀lẹ̀ láíláí Ria Entertainment wọn ò ní gbọ́ kú ẹ̀ lójijì. Àlàó ìbànújẹ́ tí mú ní bójú ẹ̀yìn ò ta fi ń bú sẹ́kún. Kó ní kan ẹ̀ lọ́la Ọlọ́run ọba, ó yẹ ẹja sáré ṣe fàájì orin. Ó yẹ àkọ́kọ́ Ramadana ìkẹyìn ìkẹyìn. Tàbá ṣẹ́kọ̀ọ́ kú kalẹ̀ bá mi. Èkó mọ́tò mọ́tò Èkó ìbànújẹ́ òní kan ẹ̀ ò láíláí. Bàmí tí pọ́ǹpì kú kalẹ̀ níbẹ̀ yẹn. Fẹ́mi Adébáyọ̀ kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Fẹ́mi jẹ́ Brown kú kalẹ̀. Bàmí Nice mi ò ní gbọ́kú ẹ̀ lójijì fowọ́lá òjíṣẹ́ ńlá. Gbogbo lówó tó ń bẹ ní kalẹ̀ yìí o. Gbogbo yín la kí ìbànújẹ́ òní kan yín láéláé. Bóyá Sẹ́ríkì Aláyélúwà bàbá àti Kàrímọ́. Torí pé Fẹ́mi Adébáyọ̀ sàn owó mi Àjọkẹ́ Adéwò ní gbọ́kú ẹ̀ bá mi. Ramadan Kareem kò ní já.
Ṣe mọ́ bọ́ọ̀lá. Àkọ́kọ́ Ramadana ìkẹyìn ìgẹ̀mí. Àní Ramadana àforíjì ni. Ìgbẹ̀yìn Ramadana àṣẹrú sọmọ. Bàbá Ṣẹ́gun ẹ ṣeun, ìbànújẹ́ ò ní kàn yín o láéláé. Torí àsìkò ni ẹ má ṣe bínú, báwo lámú ọmọdù àwa yìí ni lẹ́nìí, bó tún dẹ̀ mí àwùjọ máa bẹ ni. Ya Rọ́bì bàmí ẹ̀tún jẹ́ àṣekúlù wa lọ́wọ́ fàlàjàrú kọ̀yà torí Ọlọ́run mo bẹ̀bẹ̀.
Àjọkẹ́ Singer, ẹ ṣé o, àdúpẹ́ o. Gẹ́gẹ́ bó tẹ̀ ṣe wá rán mi létí yẹn, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká ṣe kúlú aláwọ̀ jẹ́jẹ́ fún Alájà Rukayat Gawat tóun náà ó wà ní ara wa ní ọdún tó kọjá, àjọṣe Ramadan ní bọ̀ báyìí kò sí lára wa mọ́. Ẹni tó máa kú Ọlọ́run ló mọ̀ o, ẹni tó dẹ̀ máa kú Ọlọ́run ló mọ̀. Ọlọ́run wa lọ́jọ́ ní kó má jà bá a ṣe àforíjì fún Alájà Rukayat Àdùkẹ́ Gawat. Bismillahir Rahmanir Rahim. Kúlú aláwọ̀ hádùn aláwọ̀ samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil alamin ala. Alhamdulillahi Rabbil alamin ala. Ìní àmì bíbá kó ìlú ìbílí jásádì. Ìní àmì bíbá kó ìlú ìbílí jásádì. Ọpẹ́ mi ó tó dún lọ́tọ̀ ọba ò tiẹ̀ lówó lọ́wọ́. Alọ́pẹ́ mi ó tó dún lọ́tọ̀ ọba ò tiẹ̀ ti kọ́lé. Ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n kọ́lé ọ̀hún tí wọ́n lòlò ọ̀hún tí wọ́n wá wà láàfin àká tuntun padà já síkú. Èmi dúpẹ́ mi, mo dẹ̀ dúpẹ́ oore. Alhamdulillahi Rabbil alamin.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.